Ọwọ́ tẹ oníbàárà tó ń fáwọn ọmọ kéékèèké tọrọ owó. Ẹ̀wọ̀n oṣù 2 láì sí oore-ọ̀fẹ́ fún bẹ́ẹ́lí kankan rárá ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan, Court 5, ní Yábà, ìpínlẹ̀ Èkó, ní kí obìnrin oníbàárà kan lọ́ọ́ ṣe pẹ̀lú iṣẹ́ àṣekára kó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù tí ọwọ́ ò tí ì tẹ̀ pé ìjọba Èkó ò fààyè gba pé kéèyàn máa fáwọn ọmọdé tọrọ owó káàkiri àárín ìlú Èkó mọ́. Gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́, lójú ẹsẹ̀ tí ọwọ́ tẹ obìnrin oníbàárà kan ní àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ kan nílùú Yábà láti lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Lára ẹ̀sùn tí wọ́n kà sí obìnrin oníbàárà náà lẹ́sẹ̀ ni pé ó ń fáwọn ọmọdé tọrọ owó láàrin ìlú Èkó, èyí tí wọ́n sọ pé òfin ìlú Èkó kò fààyè gba irú ẹ̀ rárá. Láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ dáadáa, kọmíṣánná fún ètò ìdàgbàsókè àti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nílùú Èkó, Olùṣègùn Dáúdù, ní ìpínlẹ̀ Èkó kò tí ì yí ìpinnu rẹ̀ padà lórí òfin tó de àwọn oníbàárà gbogbo tí wọ́n máa ń lo àwọn ọmọdé láti máa fi tọrọ owó láàrin ìlú. Ó ní ìjìyà ńlá gbáà ló wà fún ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ pé ó ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nílùú Èkó. Kọmíṣánná ọ̀hún sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Èkó láìpẹ́ yìí lákòókò tó ń báwọn oníròyìn kan sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó lórí àwọn oníbàárà tí wọ́n fẹ́ sọ ìlú Èkó di ibùgbé wọn báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé agbègbè Herbert Macaulay nílùú Yábà nípìnlẹ̀ Èkó lọ́wọ́ àwọn agbófinró ti tẹ obìnrin oníbàárà náà lákòókò tó ń fi àwọn ọmọ kéékèèké kan tọrọ báárà lọ́wọ́ àwọn aráàlú, èyí tó lòdì sóhun tófin ìlú Èkó sọ pátápátá, tí ìjìyà ńlá sì wà fún ẹni yòówù tí wọ́n bá gbá mú pé ó ṣẹ̀ sófin náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.